Fún quick one, mo ṣe fídíò fún, mo fi ránṣẹ́ sí Dr. Olóyè Adéyẹmọ Sunday Igboho Òòṣà. Olóyè, mo rí fídíò kan lórí YouTube ń sìn yín. Ẹ má jẹ́ kí n believe wípé nǹkan tí mo wò yẹn fẹ́ rí bẹ́ẹ̀. Ìgbòho, ó yẹ kí n pè yín fúnra mi ni o, bẹ́ẹ̀ mi ò dídí pè yín because mo fẹ́ kí fídíò káyé ó rí, torí kọ́ má lọ pè mí ní ọ̀dàlẹ̀. Olóyè, tí wọ́n bá mú Funny Thinker wá bá yín, tẹ́ ẹ bá gba Funny Thinker yẹn wálé, ẹ bìlí pẹ̀lú sójà kan látọ̀dọ̀ ti tèmi. Tí n bá rí ẹni iṣẹ́ tó bá ti ń bu yín, olóyè, màá máa repost yẹn ni. Mr Wisdom, Mr Wisdom, Mr Wisdom, I call you three times. Ẹ gbọ́dọ̀ gba Funny Thinker láàyè kó tiẹ̀ ní àwọn olóyè Ìgbòho débi pé yóò délé ẹ̀. Ẹ wá o, àwọn òfẹ́ bàbá olórí ibú kan ọ bàbá yìí wà ń bẹ̀ yẹn o. Ẹ wá, àwa a máa bójú bàbá yẹn jẹ́ o. Bàbá tó lọ mú Funny Thinker lọ́wọ́, àwọn òfẹ́ múlò ètò jẹ́ o. Tó bá fi lè mú Funny Thinker tó lè burú Ìgbòho dẹ̀, tá bá burú bàbá yẹn, kò sí problem bẹ́ẹ̀ o. A máa bá bàbá yẹn lójú jẹ́ o. Olóyè Ìgbòho, tẹ́ ẹ bá fẹ́ ká bá bàbá yẹn lójú jẹ́, bàbá tó kú mọ́kàn mọ̀rọ̀ mọ́ lọ yẹn, tẹ́ ẹ bá tó bà lójú jẹ́, kò bọ́dọ̀ mú Funny Thinker ọ̀dọ̀ yìí. Funny Thinker tó ń sọ bẹ́ẹ̀ ìwíkẹ́ lórúkọ Funny Thinker kò ní yẹ tọmọ, kò ní yẹ tẹbítẹbí. Ìwọ tún sọ pé ẹ wọn àlè gbọrọ tì ta ni ẹ. Ìwọ tí pìtìpìtì ayé ti bá already, wọn ò lè gbọrọ tì lórúkọ bàbá wa. Ẹ wá olóyè, tẹ ẹ bá gba ọmọ yẹn láàyè, wọláì tọ́láì sọ́bì láì, tẹ ẹ bá bu yín, màá máa rí post ẹ̀ sórí péjì mi ni o, màá máa rẹ́ni ni o, màá máa rẹ́ni ni o, torí kí n bá lọ padà pè mí lọ́dàlẹ̀ pé mo bìtẹ́ Ìgbòho ni mo fi sọ fún yín báyìí. No way. Ẹ̀sìn bàbá wẹ̀lì yẹn kó dá ọmọ tó ọmọ burúkú tó mú wá, kó dá padà. Mr Wisdom, Mr Wisdom, ẹ gbọ́dọ̀ gba àbọ̀yẹ láàyè kó lọ́dọ̀ ta ni. Ah, olóyè, ẹ mọ ẹ olóyè, ẹ mọ tí àwọn àtàjẹ ti yín o, ẹ mọ tí àwọn àtàjẹ ti yín. You have nothing to do with this boy. Fi bọ̀bọ̀ yẹn lẹ pẹ̀lú àwa. Ó sọ bẹ́ẹ̀ pé lórúkọ that's pé ẹni tó yẹ kó fẹ́ bẹ̀bẹ̀rẹ̀. Olóyè, ẹ má gba Funny Thinker wọlé o. Tẹ bá gba Funny Thinker wọlé, ìwé mi ẹbí ẹnìkan, just believe I may not even talk to you again. That is it. Torí ẹ fẹ́ betray wa nìyẹn. Please don't do that. Funny Thinker kò ní anything láti ní ẹ̀yìn mọ́ Ìgbòho ṣá. Mr Wisdom, Funny Thinker have nothing to do. Àfẹ́ bẹ́ẹ̀, kò sí problem, kò ṣe kò tó fẹ́ ṣe, kò ṣe, but no way. Ẹ̀sọ́ bàbá wẹ̀rẹ̀ yẹn, bàbá tó ń lò kó máa bú ṣùgbọ́n náà nìyẹn. Ara àwọn tó fún ní liver nìyẹn. Kí a bá yẹn mú wa play pákí wèrè kan fáwa o. Ọ̀rọ̀ mi ò jù báyẹn lọ. Ẹ bọ́ yẹn, ẹ bá mi ṣe fídíò, torí tó bá dọ̀la, tẹ bá ní pé ń bú Ìgbòho, tí Ìgbòho bá gba ọmọ yẹn, tẹ bá ń bú Ìgbòho, èmi á máa post ẹ ní o. Kọ́ ní ọlọ́tẹ̀ ẹ bí trade Ìgbòho ni mo fi sọ báyìí. Olóyè Adéyẹmọ, ó yẹ kí n pè yín direct ni, bẹ́ẹ̀ mo fẹ́ ká yé mọ̀ kọ́ máa di pé ọ̀dọ̀la abẹ́dọ̀n padà betrayed olóyè. Kò sọ̀rọ̀ betrayed níbẹ̀. Àfẹ́ kọ́mọ yẹn ó ní à yín mọ́. That's it. Ire o.